Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Máa wà pẹ̀lú yín o. Mo fẹ́ kí àwa tá a jẹ́ bíi leader ká rántí pé àwọn ọmọ kan nìwọ̀nyẹn o. Ojú wa náà ń wò. Therefore, ẹjú wa tán wò yẹn, kò yẹ káwa máa create division láàrin wọn o. Ṣe ló yẹ ká máa unite wọn pọ̀ o. Mo fẹ́ bẹ̀ ọ́, Dúpẹ́ mọ̀ mi, wá join àwọn èèyàn ẹ. They are your people. I don't say necessarily come and join me or anything. No, kò sí arúgbó lèmi, mo ti di, I am ready to stand where I stand. That's where God wants me to stand, so that the Yoruba nation will be liberated in my time. But ara wọn ni ẹ o. I repeat, you are just one of the Yoruba girls. Be one of them o. Come out and be one of them. Unite your people. Work towards the unity of your people. Mo bẹ̀ ẹ́ ni o. Mo fi gbogbo nǹkan tí ó dá láyé mo fi bẹ̀ ẹ́. Ọlọ́run ayé ẹ sí o. Má ṣe pè fún ẹnìkẹ́ni mọ́ o. Irú ẹ audio tó ṣe láàárọ̀ àná yẹn, jọ̀ọ́ ọmọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Mo bẹ̀ ẹ́, má ṣe irú ẹ̀ mọ́ o. Mo bẹ̀ ẹ́ ni o. Ọlọ́run ti fún wa ní country wa. Ó kù díẹ̀ ká gbà á o. Ọlọ́run á fún wa ní ọgbọ́n àti òye àti làákàyè láti lè rìn níwájú Ọlọ́run in such a way that nǹkan tó fún wa á lè rí gbà o. Mo dúpẹ́ o. The Yoruba nation is a great nation. We are a great nation in the world. Gbogbo ibi tá a bá lọ làwọn èèyàn ti acknowledge pé these are a decent people. We are a decent people o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wẹ̀ pé a kì í ṣe party. Àwa tá à ń ṣe Yorùbá self determination, a kì í ṣe party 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 táwọn máa máa búra wọn, ká máa ṣèpèlera wọn káàkiri torí pé wọ́n wá ìbò. Àwa ò wá ìbò ní ìdí ọ̀rọ̀ Yorùbá nation self determination. A wá ìbò nídìí ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ dìbò kankan. Nǹkan ṣoṣo ní gbogbo wa ń wá, ìyẹn ni pé ká get Yorùbá nation out of Nigeria and then build our Yorùbá nation into a great country in the world. That's all. Kò yẹ kí àwa máa máa ṣépè fúnra wa, kò yẹ ká máa máa búra wa. Mo bẹ̀ ẹ́ ní òdúpẹ́, jọ̀ọ́, be the leader that you were when you arrived. Return to that and be one of our young people who are fighting, who are fighting. Àwọn èèyàn recognize as a leader. Be a leader for them, for all, not just one section. Be a leader for all. Ọlọ́run á fún ẹ ṣe o. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ó dàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú iṣẹ́ náà o. Èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mò ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Ẹ gbogbo yín ni mo fẹ́ kẹ́ mọ ibi tí mo bá dé. Àwọn yòókù mọ ibi tí mo bá dé. Mo fẹ́ kóun náà mọ̀. In fact, mo fẹ́ kó mọ̀ torí pé òun dàbí leader láàrin wa. Mo fẹ́ kó mọ̀ pé ibi báyìí báyìí la bá dé, so that a lè jọ kòtù pọ̀, a lè jọ kó gbogbo ẹ̀ jọ kó bá yẹ Yorùbá. She never came out to answer me o. So gbà tí mo wá gbọ́ audio kan báyìí tó send láàárọ̀ àná, níbi tó ló ń sọ pé àwọn tí ò láyé, àwọn tí ò yẹ kó láyé, àwọn tó dẹ̀ ń sọ lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, lẹ́ẹ̀ọ́gbọ̀n ọ̀nà ẹlẹ́yìn nípa àwọn tí ó ọmọ mi Dúpẹ́, má ṣe bẹ́ẹ̀, kì í ṣe bá nọ̀nà, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó ṣe dé tá à ń yọ̀ mọ́ ẹ̀yẹn ni kò jẹ́ ká máa yọ̀ mọ́ ẹ̀. Má pín, má pín kínní, má jẹ́ kí kínní pín, má jẹ́ kí àwọn èèyàn wa máa sọ pé ìgbà tó dé ló wá pín. Ọlọ́run ò ní ṣorí tiẹ̀ bẹ́ẹ̀ o. Orí ẹ̀ ò ní ṣorí tó ń pín àgbò, tó ń tú àgbò. Àgbò ni wá o. Àgbò làwa Yorùbá. Millions of people, educated or not educated, Strong and weak, rich and poor, wise and foolish. Gbogbo wa, we are united to liberate our Yoruba nation from Nigeria. God has made you a leader among us. Please come out and play the. Èèyàn kan bá mi sọ̀rọ̀ láàárọ̀, mo ní Dúpẹ́ is just one of my girls, my Yoruba girls tí mo tọ́ Ọlọ́run kó jáde wípé kán lọ máa ja ìjà ìgbàra. You are very dear to your people. You are very dear to me. Má jẹ́ kí anything ó yẹ jìnnà sáwọn èèyàn wa o. Kò yẹ kí èébú àbí èpè of any Yorùbá man kó máa jáde lẹ́nu ẹ̀. You are one of our leaders o. Jọ jọ, ọmọ mi, mo bẹ̀ ẹ́ ni o. Tó bá wà nípàdé téèyàn kan bá ń lérí pé àbí tó ń ṣépè àbí tó ń ṣe, tó ń sọ̀rọ̀ tí ò bákùn gbé, ó yẹ kó lè máa sọ, "Mo wà bí, I'm one of the leaders of this struggle." Kò yẹ kó máa ṣépè lójú mi, kò yẹ kó máa sọ̀rọ̀ ikú lójú mi pa any Yorùbá person o. Ìkan náà ni wá, we are one family. That's the way I want you to operate. Mo bẹ̀ ẹ́ o, mo bẹ̀ ẹ́ o. That's how I want you to operate.